Òwú aláǹtakùn. Gbogbo ẹni tó bá ti lóye pátá, tó ti mọ̀tún sọ̀tún, tó ti mòsì sósì, bó ti gbọ́ tí mo ní òwú aláǹtakùn yẹn, wọ́n ti mọ ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti ṣàlàyé nípa òwú aláǹtakùn, àmọ́ Yorùbá ní bínú ọ̀bá tán lásọ, ẹ̀jẹ̀ yìí tán lè kánná. Nítorí máa tún ṣàlàyé náà ni a tún máa wá ní lárilári, ká máa fìdí ẹ̀ múlẹ̀. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, kó fún wa ní àsọyé, kó fáwa náà ní àgbọ́yé. Gbogbo ẹ̀dá tájọ wọra wá ń lé, àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, agara ò ní dá wa, ìdùnnú wa, ayọ̀ wa, ọlọ́mọdé òdìbànújẹ́. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run àti ní àti ẹ̀sìn ayé, ẹ̀sìn àlìkìyàmọ̀. Ọlọ́run ò làmí ń bẹ̀ lẹ́yìn náà, ọ̀làbọ́lọ́run ti tó. Òwú aláǹtakùn ọba dá bí mo ti ṣàlàyé sẹ́yìn yẹn, àbí àwọn míì náà láwọn àfa mùsùlùmí, kò bá dá ká ti gbọ́ yé, ká má máa padà sí orí ẹ̀ mọ́, ká tẹ̀síwájú. Àmọ́ àgbáyé, àwa mùsùlùmí nìkan kọ́ la ní, àwa mùsùlùmí nìkan kọ́ la láyé. Pàápàá jùlọ orílẹ̀-èdè tá a wà yìí, àwa mùsùlùmí nìkan kọ́ la níbẹ̀ náà. Àwọn tí kìí ṣe mùsùlùmí, àwọn náà ń bẹ bàbí. Àwọn kọjọ mùsùlùmí, kọjọ abọ̀rìṣà, kọjọ ẹlẹ́bọ, kọjọ aláwo, àwọn náà ń bẹ táwọn náà ń kílèmù mùsùlùmí. Ó jọ jásí pé tí ẹnìkan bá fìdí ẹ̀ múlẹ̀ pé bó ti lọ nìyẹn, ẹlòmíì ó tún jáde pé tọ̀ wá wà wá fún ìgbàlà, wá fún ìwòsàn, gbogbo òwú òwú tí ọmọ aráyé tí wọn ò lè fi dígí, tó jẹ́ pé ìyẹn ni wọ́n fi dì, tí ń gbà wọ ìyá àjà, máa bọ̀ ká tú ọ́lẹ̀, òwú aláǹtakùn tí ò jẹ́ kó ti débi tó ń lọ, máa bọ̀. Bẹ́ẹ̀ náà la tún rí ọ̀gọ̀rọ̀ àwọn kọjọ babaláwo, kọjọ àfà, táwọn náà ń wí bẹ́ẹ̀ lórúkọ Islam. Bẹ́ẹ̀ sì ni lódodo ń jọra wọn létí ẹlòmíì. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn náà máa ń sábà pè mí. Ẹlòmíì ò ní kí lọ́nà àbáyọ lórí òwú aláǹtakùn yìí máa kọ́ àwọn lójú. Gbogbo ibi táwọn bá fẹ́ gbà kọjá báyìí, bí tí máa ń ṣe, bí tí máa ń ṣe rèé. Ok. Ẹlòmíì ò ní òun sì fura, ó ti ṣeun rí tẹ́lẹ̀ sẹ́yìn, gbogbo bóun ti jáde tó ń ìgbìyànjú, ó dúró, gbogbo nǹkan sì lọ déédéé, àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ó tún bẹ̀rẹ̀, nǹkan tó bẹ̀rẹ̀ sí dàrú padà. Ó jẹ́ jásí pé ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ wípé lópin ìgbà tí òwú aláǹtakùn bá ti ń kọ́ òun lójú, ìlọsíwájú ò lè ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà wípé gbogbo iye ọdún tóun bá fi ń bá òwú aláǹtakùn wọ̀yá àjà, òun ò lè bẹ́gbẹ́ pé àti jẹ àti mu ó gbọ́dọ̀ nira. Kí lòwú aláǹtakùn? Kí lòwú aláǹtakùn? Òwú. Sẹ́mọ̀ wípé ẹni tó jẹ́ pé ó ní láwọn ìgbà kan tí kìíní yìí ń kọ́ òun lójú, àti jẹ àti mu nira, ìgbésí ayé ìnira lòún gbé. Àmọ́ ìgbà tí kìíní yìí dáwọ́ dúró, ara dẹ̀hun, gbogbo nǹkan lọ déédéé, àmọ́ ti tún bẹ̀rẹ̀ padà, òun ti tún bẹ̀rẹ̀ sí rí fà sẹ́yìn. Báwo la fẹ́ ṣàlàyé fún àfàánú Ọlọ́run? Ẹni tó bá jẹ́ mùsùlùmí tó lálàáfíà, tákìdá ìyanrantí nìkan la lè, torí pé Yorùbá náà ní ibi tí èèyàn bá fọlọ́run ọba rẹ̀ sí ní ọba. Yorùbá tó wá ní ilẹ̀ tó bá ojú ẹni sún ní òkun rẹ̀ ò ní ṣòro rìn. Aláǹtakùn tèmi àti ń jọ mọ̀ lọ́sàn gangan, tá a jọ mọ̀ oríṣi ìran aláǹtakùn tó wà, wọ́n tó dọ́sìn nìkan. Ọlọ́run nìkan ló mọ̀, àmọ́ ní tèmi pé èyí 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 oríṣiríṣi aláǹtakùn tó wà, wọ́n tó 12. Èmi àti yín wá jọ mọ̀. Ọlọ́run náà tó wá fìdí ẹ̀ múlẹ̀ nínú Àlùkùránì wípé bàtọ́lọ́run fẹ́ júwe àwọn abọ̀rìṣà, Ọlọ́run ní gbogbo àwọn abọ̀rìṣà pátá, gbogbo ohun tí wọ́n ń bọ, tí wọ́n ń sìn min dunillah tó yàtọ̀ sí mi Ọlọ́run. Ọlọ́run wá ní gbogbo ohun tí wọ́n ń ṣeun lọ́dọ̀ tòun Ọlọ́run, ó dàbí òwú aláǹtakùn ní ilé aláǹtakùn tí ò nítumọ̀, nǹkan yẹpẹrẹ, ẹ̀pẹ̀ tí yóò kàn fi gbálẹ̀ tí yóò fi gbá dànù. Sóun náà ni wá ń déèyàn, sóun náà ni wá ń dínà ọ̀la, sóun náà ni ń sọ̀yàn dèrò ẹ̀yìn, sóun náà ni ò jẹ́ kéèyàn rọ́kọ, sóun náà ló jẹ́ kéèyàn máa mọ́ bọ́, sóun náà ló jẹ́ kí gbogbo ara ayé máa kórìíra èèyàn. Kálukú wa gẹ́gẹ́ bí ẹ̀dá tí ọba ti níyè inú tó ti lóye, á mọ̀ pé aláǹtakùn kì í gbébì kan ju bí ìdọ̀tí lọ. Ilé tẹ́ bá ti tilẹ̀kùn ẹ̀ tó ti pẹ́, wọ́n gbàbẹ̀. Tí wíńdò yín tẹ́ bá tí àyè kan bá wà, wọ́n lè gbàbẹ̀ wọlé. Òwú táláǹtakùn sì máa ń ran lẹ́nu alẹ́ mọ́júmọ́, torí Ọlọ́run bá ó fún wọn ní ọkẹ́ wọn, wọ́n tún wá mú òwú ìran jura wọn lọ. Oríṣiríṣi ìran òwú aláǹtakùn gan, òun náà tún ju oríṣi bíi mẹ́fà lọ.
Ń bẹ nínú òwú aláǹtakùn, bọ́ọ̀ bá já yọ́lá ológun, àwọn èèyàn yìí sábà sí nínú ilé. Ẹ lè máa bá wọn bí ẹ̀gún, bí ara ẹ̀gún kàrà, bí ara bí arére. Aláǹtakùn yìí ṣẹ́wárí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn lódodo. Kò sẹ́ni tí ò ní kọ lóminú, kò sẹ́ni tí ò ní kọ lóyìí, kò sẹ́ni tí ò ní pa lójúdà, kò sẹ́ni tí ò ní derí ẹ̀ kodò. Ẹni tó jẹ́ pé ní ṣọ́ọ̀bù ẹ̀, ó ti kó tó close lálẹ́, wọ́n gba gbogbo ṣọ́ọ̀bù wọn, gbogbo ẹ̀ lọ́mọ. Ìgbà tí lè ó fi mọ́ látẹnu ọ̀nà báyìí ló kàn sáà rí pé ah, níjoojúmọ́ tí ò sí nǹkan ìdọ̀tí ń bẹ, tó sì jẹ́ jásí pé aláǹtakùn yìí ibi téèyàn ti lè bá òun làwọn ààyè ìdọ̀tí àwọn tí máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa lérò pé ah, tá bá pé méjì tí wọ́n ń lọ, ó lè bí kejì ẹ̀ pé ṣé aláǹtakùn kọ́ wọ lójú ẹ̀, nǹkan kọ́ mi lójú ẹ̀, ń kọ́ òun lójú. Lébi táwọn èèyàn gan gbà kọjá kó máa rí pé kíní kan ń là ń ìmí tí ó tó ẹlòmíì lè máa fọwọ́ já gan ní wọ́n ń bẹ nínú òwò aláǹtakùn, tẹ́lẹ̀mí bá ń fọwọ́ já yìí kò ní rí, yóò sì mọ̀ pé nǹkan kan kọ̀ wọ́n. Bẹ́ẹ̀ sì ni ẹni tó gbá sọ́ọ̀bù ẹ̀ tí gbogbo ẹ̀ mọ́ kanga, ìgbà tí ó fi di láàárọ̀ ọjọ́ kejì kó sísọ báyìí ló bá bá eṣinṣin ọdẹ ní bá ń pè yàn kan, ah, eṣinṣin ọdẹ kì í gbébì kan ju bí ìdọ̀tí lọ. Sẹ́mi pé ó tún wá jẹ́ pé dèdè ìgbà tó gbà wọn tí ń ka àwọn eṣinṣin ọdẹ yìí, àwọn tó fẹ́ fún lọ́jà wọn ò pé mọ́, àwọn tó ń ya sọ́gbẹ̀ tẹ́lẹ̀ wọn ò ya bẹ̀ mọ́, gbogbo nǹkan fẹ́ pokúlù mọ́sí, gbogbo ẹ fẹ́ derí kodò. Yóò gbà wípé eṣinṣin yìí ò ní wọ́n rán wa. Ṣé wàá rí bí kálukú ṣe ní lọ́kàn yìí? Kí ló bí nípìnlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ náà fi nígbàgbọ́ wípé òwú aláǹtakùn yìí ó ní kàkà sí nínú ètò ìgbésí ayé àwọn? Bẹ́ẹ̀ sì ni nínú ẹranko, kálukú wa náà gbà wípé nínú àwọn ẹranko tí èyí sábà ṣèyàn ń sùtà, èmi ò tí ì rí rí ibi táláǹtakùn ti pé aláǹtakùn lọ́tàyàn, ìmí máa gbé àkekèé dé, aláǹtakùn tó bá tó aláǹtakùn tányányá, ìmí máa gbé àkekèé wọlé, máa pa ẹranko, máa pa nǹkan míì lẹ́yìn tó lè ṣèyàn sùtà. Àwọn yẹn náà sì kọjá kéèyàn náà orí kéèyàn náà mọ̀ pé ah, ọmọ àní sunun lé lónìí, nǹkan kìíní kàtí kọ́ sábẹ́ kìíní, torí pé òun máa tóbi, yóò máa pa gẹ́rẹ́rẹ́rẹ́ ní ìyẹn súnmọ́ kó ṣèyàn sùtà. Àmọ́ kéèyàn kan sáwà lákọ́kọ́ pilẹ̀ òrí aláǹtakùn, ẹni tó wà aláǹtakùn bá ń kọ́ lójú kò ní rọ́wọ́ mú, aláǹtakùn bá ń tàwú dínú ilé kò ní rọ́wọ́ yọ. Àwa nìkan kọ́, ó nípìlẹ̀ ń rìn bọ̀ lọ́dọọdọ wa. Àmọ́ ìran tiwa, àwọn ìran wa, àwọn èèyàn máa ń wá ọ̀nà kan tá bá ti di pé ọ̀nà yìí sílẹ̀ sọ lanu díẹ̀, wọ́n wá kẹ́ lójú. Àwọn establish ẹ̀ kí ọ̀nà jẹ́ ó lè bá rọrùn tọ́. Gbogbo ẹni tó jẹ́ pé òwú aláǹtakùn ni wọ́n fi ń gba òwú ẹ̀, ọba ti lọ́kọ, òwú aláǹtakùn ni wọ́n fi ń fa ìfàsẹ́yìn fún, wọ́n fi ń dì òwú tó jẹ́ pé kò ṣeé fi dígí èèyàn ni wọ́n fi ń dì. Ó challenge ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà rí. Wọ́n lẹ́yìn tẹ́ bá mọ̀ tó dá yín lójú pé màmá yín, ìyá yín, ìyálé ìyá yín, ẹ mọ̀ pàjẹ́ ni, ẹ pè mí, ẹ pè nọ́mbà mi, sáà make in public kẹ́kálukú ọmọ pé ìyá rẹ̀ àjẹ́ ni wá pè mí sí wọn pé n ta fi wọn pé ìyá ṣé nínú tẹ́ ẹ fi ń bá àyàn jà wúwo aláǹtakùn bẹ́ẹ̀ nú ẹ̀, ṣé ń bẹ́ẹ̀ nú ẹ̀ tẹ́rù yín ni wọ́n là wọn lóye pé wáyé tán fi wá ń di ẹrù kẹrù lé yín lórí tẹ́yìn náà ò ẹ̀ tẹ́ ẹ̀ ní spíkà. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, àwa mùsùlùmí, òwú aláǹtakùn lágbàáyé, òwú yìí tí ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ wípé òní ń dínà ọ̀la wọn. Téèyàn bá ń kéwú lọ, téèyàn bá ń kéwú lọ, èèyàn náà rí traces wípé Ali ibn Abi Talib radiyallahu anhu ní tahiru buyutakum min nasijil ankabut fa inna tarkahu fil buyut yuhrasul fakra. Ó ní ẹgbálẹ̀ yín kọ́ mọ́, ẹ jẹ́ kí gbogbo ilé yín ọmọ ọmọ kanga min nasijil ankabut, níbi òwú aláǹtakùn mẹ́jọ wà nù lé yín o, fa inna tarkahu, torí pé kẹ́ fòwú aláǹtakùn kalẹ̀ sínú ilé yuhrasul fakra, yìí máa fa òsì fún yàn. Ọ̀rọ̀ yìí Musnad Imam Ahmad, ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ àwọn àfà lágbàáyé tí wọ́n já àfẹ́ ẹ̀sìn, àdísì yìí àdísì mọ́nkàrù ni, àdísì tó jẹ́ pé ẹ̀lérí tírísì ẹ̀ pé àmọ́ òwú aláǹtakùn tí kálukú bá ń gbọ́ pé òwú aláǹtakùn àyè máa dínà ọ̀la, yìí máa ṣe kinní kan, Ọ̀pọ̀lọpọ̀ náà ó mọ tí ẹnìkan bá ní kò sọ̀rọ̀ ńbẹ̀, tẹ́ bá padà wá bá rú ẹ̀ pàdé pé àdìsí kan wà tí Ali bóni Abi Tọ́líbi sọ̀rọ̀ ń pa aláǹtakùn, àwọn ṣé a sì gbára lé, ẹ má tọ̀ sílé ibi tẹ́ ẹ bá ti ń wẹ̀, ẹ má tọ̀ sílé wẹ̀, ẹ má fòsì fún yàn, ẹ má jẹun lójú ọ̀nà, ẹ má fòsì fún yàn, gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ sì di pé ẹ má tọ̀ sílé wẹ̀ yìí náà ní sẹ̀sẹ̀ ń parẹ́ níròrí tiwa lápá bí náà ní láwọn àgbà kan, ẹ má sùn lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́lẹ́yìn àlásàrì sí, ẹ má kó sì báyàn. Ẹ rí pé oorun ní òkun ọ̀, ẹ rí pé ńgbà yẹn àwọn ìyá wọn ni àlàdé jáde ọwọ́ tó sì bá ka ọyọ́ ká wọn, àwọn fẹ́ jẹ wọn mọ́. Ìròrí yìí bẹ́ẹ̀ sì ni tó lè fòsì tààyàn. Ǹjọ́ Ọlọ́run ọba tó dá wa, àwọn eléyìí ń bẹnu ẹ̀ kánrin nǹkan ló lè fòsì tààyàn. Ìpayà Ọlọ́run, ìbọ́lọ́run ọba dúró, kí ni onítàwákùlì òun gangan òun lọ gá nínú gbogbo àsìbáàbù tá a ní tọ́lọ́ máa fi sọ̀yàn dá lásìkò. Ẹni tó bá ní tàwákùlì tó nípayà Ọlọ́run, kódà bí ó bá ní kọ́bọ̀ lọ́wọ́, ẹ̀mí rẹ̀ ó sì balẹ̀. Kéèyàn bá ní bílíọ̀nù àkáǹtì, tí ó bá nípayà Ọlọ́run, ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀. Ọlọ́run ó kó ìpayà sí inú ẹ̀mí, yóò sì máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí olòṣì. Ọlọ́run máa dẹ́rùbà gbogbo nǹkan, yóò máa dẹ́rùbà. Wọ́n lè pe oníṣẹ́ pé tírélà bíi mẹ́ta kan lásìmẹ́ntì, kí ló ṣẹlẹ̀ akíní kan kò ní fìrẹ̀ ẹlẹ́mìí balẹ̀. Àmọ́ ìpayà Ọlọ́run, ìbọ́lọ́run ọba dúró, àwa kò lè tọ́ yanjú, èyí ó sì máa fẹ̀mí balẹ̀ pé kí ní bọ̀ tí ilé ọgbà lẹ́yìn iṣu kájí òfò ni, lẹ́yìn ikú ọ̀run là ń lọ. Torí pé Ọlọ́run a máa kẹ́ ẹni tó bá nípayà Ọlọ́run, ìgbé ayé gbádùn ẹni tó ní kàn náà, Ọlọ́run máa ìfọ̀kànbalẹ̀ tí wọ́n máa lò. Ẹni tí ò bá nípayà Ọlọ́run, ó fi gbogbo lẹ̀ yìí ní owó, wọn yìí gbégbé sí ayé rọrùn. Káwá kéèyàn wá tẹ́sí ọ wá jẹ́ àdìsí mọ̀ọ́dún, wọ́n jẹ́ àdìsí mọ́ńkàrò, irú ní tó bá mú tírú ẹ̀ fi jẹ jáde nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Èyí wá sọ pé 2000 kìíní kan ni wọ́n kọ́ síbẹ̀, kì í ṣe pé 1994, ó ti wà nípìnlẹ̀ ìgbà tí àwọn àfáà ti ń kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn jọ. Tí ó bá wá jẹ́ lórí àwa mùsùlùmí, ajó jásí pé àwọn kan náà lérò rí nínú ọpọlọ. Wọ́n ń tírèsì kìíní kan, wọ́n ń rí kìíní kan lára òwú aláǹtakùn pé tí bá ń kìíní kan tí bá ń inú ilé tí èèyàn gbá tọ́ mọ́. Àwọn kan tó wá nígbàgbọ́ pé tó bá jẹ́ pé aláǹtakùn funfun ni lọ bá tàwú díbi ara bẹ́ẹ̀dì èèyàn, àgbégadé láwọn ìlú mi lágbàáyé nìyẹn. Àmọ́ lọ́dọ̀ tiwa ní kíá tiwa, bí ẹ bá tún rí wíwẹ̀ bá tún lọ lé àbáláwa ni, ògo rẹ̀ àtògo ọmọ ni wọ́n fẹ́ gbà papọ̀. Bí tí ń sáré ta rẹ̀ yóò máa sáré tọ́mọ lérí òwú aláǹtakùn. Tó jásí pé òwú yìí gan fún rẹ̀, òwú aláǹtakùn yìí gan fún rẹ̀, solúsàn tún lò náà, oògùn lò náà fún rẹ̀. Àǹfààní tí Ọlọ́run bá ṣe fún wa látara òwú aláǹtakùn, òwú rẹ̀ lásán, subhanallah, oògùn gbàdá àjẹnẹ́ ni, oògùn ojú ọgbẹ́ èèyàn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kọ́dà kéèyàn ní rásìsì lára. Ntọ́ jẹ́ pé Ọlọ́run fi ṣe wá lóore, bóun ní ó sì tún wá jẹ́ pò náà ni ó tún jẹ́ pò náà lè dènà. Mo fi sọ pé ibi tí èèyàn bá fọlọ́run bá rẹ̀ sí ní ọba. Bóun ni wọ́n fọlọ́run bá rẹ̀ sí, ṣé pápá òwú aláǹtakùn kọ́ ọ lójú ni? Ìyẹn ló jẹ́ kó ọmọ rí fàsẹ́yìn. Ìgbàgbọ́ tiẹ̀ nìyẹn. Ọ sì rò bẹ́ẹ̀, ọ sì rò pé ń jọ bẹ́ẹ̀, torí pé wọ́n ti jẹ́ kó yí ọ gbogbo ibi tó ọdẹ ni wọ́n ti jẹ́ yí ọ lákòókò tó wà láǹtakùn kọ́ ọ lójú. Ìgbà tí wọ́n ti fún ọ lọ́sẹ̀ kan àbí wọ́n fún ọ ní kinní kan tó ti wẹ̀ tó ti dáwọ́ dúró, tọ́nà ti là díẹ̀, ìgbà tó tún pilẹ̀ padà wọ́n ti tún fúnra pé bẹ́ẹ̀ mi rẹ̀ ṣe tún gbà pé àwọn yìí tún bẹ̀rẹ̀ báyìí, ìrẹ̀wẹ̀sì ọkàn dé bá ọ. Lódodo gbogbo nǹkan bá bẹ̀rẹ̀ sí dojúrú lóòótọ́, torí pé ìgbàgbọ́ ìyẹn lóbi tí yóò bá jẹ́ mùsùlùmí, ìgbàgbọ́ ní ọ̀kọ̀ọ̀kan ní òun ní foundation pé tu'mina billah, ọkọ̀ọ̀kan nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Gbogbo tí yẹn bá nígbàgbọ́ sí nǹkan yóò máa ṣẹlẹ̀ bí dání. Àwa gbọ́dọ̀ dákẹ́. Ìlú táwa yìí, àwọn tí kìí ṣe mùsùlùmí àwọn ń gbàbẹ̀ wọlé táwọn mùsùlùmí wa má dúró má wòran. Ojoojúmọ́ tí tẹ́lẹ̀ mi bá ń kírun, tí bá ń tẹ́ mọ́sálásí, tí kìíní sì ń ṣẹlẹ̀ sí àwọn kan, ó pè yóò wá lérò pé solúsàn rẹ̀ ò sí nínú ẹ̀sìn Islam, àfikún wọn lọ bẹ̀yìn. Sẹ́ẹ̀rí ó súnmọ́ Ọlọ́run nìkan lọ́ba tó ọbọ ní pàápàá. Tí àìsàn kan bá wà lára èèyàn, hepatitis ń sìn tó bá wà lára èèyàn, ó láwọn kankan symptoms kan tẹ́ mọ̀ fi mọ̀ pé ó dàbí pé ó ti dé level yìí dúró, a ó ti fẹ́ tọ́ bọ liver. Bẹ́ẹ̀ náà ni tí ẹ bá ní HIV, ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn kọ̀ọ̀kan, glaucoma, ó máa ní àwọn kankan tẹ́ fi mọ̀ pé eléyìí.
Àwọn àrọ́ọ̀dù tẹ́ fi mọ̀ pé eléyìí ń ṣẹlẹ̀ rí, bẹ́ẹ̀ náà làṣàṣì. Àṣàṣì náà ní àwọn symptoms tẹ́ fi mọ̀ pé ah, torí pé lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run nìkan ló mọ̀ tán, òun nìkan lọ́bọ̀ òdodo. Nínú symptoms tẹ́ fi mọ̀ pé ah, àṣàṣì lágbàá, orí fífọ́ ní yóò tún wá ní táì, ó lè jẹ́ pé ìrọ̀lẹ́ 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 nìkan. Èmi ń bẹ yóò ní ọjọ́ kan pàtó, èmi ń bẹ yóò ní àkókò kan pàtó. Àwọn nǹkan tó lè fa àwọn orí fífọ́ yìí, èyí ó sì run test, kò ní wọ́n ní kò sí nǹkan kan. Àṣàṣì symptoms ó lè onígbà míì kó lè yẹn lè máa sí immune system yóò lò, ètí yẹn lè máa hó, àyà yẹn lè máa já, ẹ̀rù lè máa bàyàn láì jẹ gbèsè láì. Bẹ́ẹ̀ sì ni tí orí fífọ́ bá pọ̀, tí orí fífọ́ téèyàn fẹ́ mo fẹ́ sórí ìkàlẹ̀ yẹn fẹ́ mọ́, ìyẹn lè tàbí bẹ̀ wọ́ wèrè. N táwọn sì fẹ́ náà ni wọ́n fẹ́ fi ọ́ sẹ̀sìn. Ìporí ẹni láì dáa, ìdí nǹkan lórúkọ ẹni, ìlọgbọ nǹkan mọ́bi sàárè, ìlọsọ nǹkan sódò, ìsọ nǹkan sínú kànga, ìbò nǹkan márùn, ìmọ̀ dánáyà kìnnì kan, ìmọ̀ fi abẹ́rẹ́ gún kìnnì kan. Àwọn nǹkan wọ̀nyí nígbà míì máa bí kárọ̀ máa ta yẹn, àrọ́ máa ta ọ́, orí lè máa fọ́yàn. Ṣé ẹ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí? Tá a bá bẹ̀rẹ̀ tí wọ́n dà pé mo ti èyí tó bẹ̀rẹ̀ sí máa kà kí ni àwọn àrò àwọn symptoms tẹ́ fi mọ̀ pé ń ọ dàbí eléyìí, ó súnmọ́ pé àṣàṣì lélẹ́yìí. Ìpìlẹ̀ àìsàn míì ó lè jẹ́ pé àìsàn kan, àwọn nǹkan kan lọ jẹ́ lórí sọ́ọ̀tì sí pé tí ẹ̀ bá ń jẹ eléyìí tó bá kúndùn nǹkan wọ̀nyí púpọ̀, tí ẹ̀ bá kúndùn ẹ̀pà púpọ̀ náà rùn ní bí. Tásàsì bá wá pọ̀ lóòótọ́, ó bá bẹ̀rẹ̀ sí máa jára jẹ, ó bá bẹ̀rẹ̀ sí máa jára jẹ, òun náà wà tírígà, yóò wà ràn lọ́wọ́. Ó lè jẹ́ pé ìpìlẹ̀ rẹ̀ àìsàn ló bí, àmọ́ gbà míì Yorùbá fi ní ìsà tí bí ògiri ọ̀bá lanu, aláǹgbá ò lè wọ̀. Ọlọ́mọsá dábọ̀ ẹ̀bọ̀ wa. Ok, sẹ́rí ó súnmọ́ kọjá yìí pé ìgbà tí àwọn kan ti broadcast pé láàrin àwọn Yorùbá pé àbíyàn bá ti ń fowó ojú kó wà láǹtakùn, ìran wa ní kíní ti pọ̀ jù, torí pé ọ̀nà jẹ́ ni. Ta ni òní máa fojú kó ìdọ̀tí máa fà á tó léṣe gba gbogbo lẹ́nu bọ̀ táwọn yẹn bá ti gbàbẹ̀ yẹn, tó bá ti gbàbẹ̀ yẹn, bẹ́ẹ̀ sì nígbà míì tí yẹn bá fẹ́ láìsàn ojú dúdú, ìmọ̀ kíní yẹn máa sí bẹ́ẹ̀ tó dàgbà pé àmọ́ gbogbo ẹ̀ náà wọ́n ti láyé náà, tó wọn bá ti àgbà pa ayé ni tọ̀. Lódodo sì ni àṣàṣì ní nǹkan tí máa ń fa orú mú mi òbí ló dé. Oru yìí pọ̀ díẹ̀. Àṣàṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ẹ̀dùn náà. Ó súnmọ́ kọjá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà táwọn èèyàn máa ń gbé gbà táwọn alágbára ẹlẹ́mìí òkùnkùn, ẹ̀bùn nǹkan sójú ẹsẹ̀ ẹ̀ dè mọ́lẹ̀, ẹ̀ di kinní kan lórúkọ ẹ̀, ẹ̀ pé orúkọ ẹ̀, ẹni ó dẹni ojú kan, ẹni ó di kinní kan. Ìgbà táwọn kan ti wá broadcast wípé òwú aláǹtakùn ń bẹ nínú ìdènà, àwọn náà wá lè gbàbẹ̀ wọlé pé ókè ṣe ti nígbàgbọ́ náà káàbẹ̀ bí ọ kí ló ṣe ọmọdé ṣe fíìmù. Ókè ńgbà tẹ́yìn náà ti nígbàgbọ́ tẹ́ ti lè jí ó yá àwọn àkà, torí pé ńgbà míì ìbẹ̀rù ọ̀tá kọjá bó ti yẹ, èèyàn gan lè yóò dúró ọ̀nà tọ́ta ó gbà lórí èèyàn tí èsì àṣeyọrí. Èyí tó ṣàlàyé yẹn yóò di insha Allah, insha Allah. Ìbẹ̀rù, ah hey, wọn lá báyìí lálágbára wọn, ìwọ náà lọ́padà tó wá kọ́ wọn, wọn ni wọ́n máa ń fi nǹkan báyìí jà, wọn náà máa ń fi nǹkan báyìí báyìí àjà náà. Ẹ̀yìn ìbẹ̀rù àwọn alágbára, àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn àkà, kéèyàn mọ́ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, kéèyàn bẹ̀rù àwọn àkà tó Ọlọ́run bá tọ́ dáa lọ pé ah, ní tí sì máa jẹ́ kẹ́lòmí ò ní náà ni pé ẹlòmí ò ní bílí fún ìrìnàjò ẹ̀lẹ́kẹ́ àmà ní káyé ọ́ dá, ẹ má dá wọn lóhùn bí ẹ má ti wáyé tí ò bá ráyé sí ó lùsì kò sí àfa ẹ dákun àlìkíyàmọ̀ àlìjẹ́nà kìnìún ẹ̀dọ́ ohun ẹ̀yìn lọ náà alóhùn àwọn ti bọ 56 years ohun ègún mọ́tò ó súnmọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè testify tó ẹ lè confirm ẹ̀ wípé ah, ìwọ lọ́mọ àní wọ́n ń lò jẹ́mi rẹ̀ ọjọ́ takàgbọ̀n, ìyá rẹ̀, ìyálé ìyá rẹ̀, àbúrò màmá rẹ̀, ìwọ bàbá rẹ̀, àbúrò bàbá rẹ̀, tọmọ pò ní falanta kan jà èmi sí wọn èyí tó dá ọ lójú ìrìn àjò ẹ̀mí òkùnkùn wo ni wọ́n rìn tó fi fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn àwọn àjẹ́ kan náà fi ń dìyàn.
Tẹ́ fi dẹ́rù ẹ̀ bá gbogbo àwọn èèyàn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà wà ní, àwọn náà ni wọ́n ń gbabẹ̀, wọ́n ń lo bẹ̀, torí pẹ̀lú mi ò rò bẹ́ẹ̀ lóòótọ́. Dédé ìgbà tí wọ́n promise pé kó wá gbaṣẹ́ kan ní iye ìkọlù ojú tẹ́lẹ̀ níjọ́ tí ń lọ ọbẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí kọ ọkọ̀ wọ ọ́fíìsì yẹn ní tọ̀wọ́n ní à. I never see you before now. Ọ̀gá èyí náà lè pa mo wá níjọ́ Monday tó kọjá. Ah, Mr. Jide, I you know this man? I don't even. Kò sí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni. Dandan wá ni pé ẹ bá ń bi àwọn àgbà kí ni wọ́n fẹ́ gbà. Tẹ́ra máa sìkárù dáadáa. Ọ̀gá ìdí ẹ̀, ọ̀gá téèyàn lè fi bọ́m̀bẹ̀ pátápátá wò ni pé àsìkárù alálẹ́yìn tó bá fẹ́ sùn lálẹ́ lẹ́yìn tó tẹ́wọ̀ rẹ̀ báyìí, ọtí mọ́ wọ́n máa ń ṣe. Tó ka Suratul Ikhlas ẹyọ kan, Suratul Falaq, Suratul Nas, tó táwùdà sọ́wọ́ tó fi pa síbẹ̀ lẹ́ẹ̀kejì, síbẹ̀ lẹ́ẹ̀kẹta, ọ̀n tẹ̀lé amákùrì sí yìí dáadáa. Bí sínú láì ta'ala, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọgọ́rọ̀ àwọn èèyàn kí ni ìwọ̀n ní ṣẹlẹ̀ mọ́ tó bá tẹ̀ já sí pé náà ni. Torí pé n tá lè kà nínú àwọn àròdò àwọn symptoms pé wọ́n àṣàsí, àránsí, àbìlù, àfọ̀ràn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ń tá wàá bá rí. Yorùbá ní ìrí ìpèníjà ń gbà mí máa jẹ́ kéèyàn mọ òye iṣẹ́ tí èèyàn bá ń ṣe, challenge kọ̀ọ̀kan ẹ̀tìbílẹ̀ ipò ẹ̀bílẹ̀ ipò ẹ fi mọ òkè ọ̀nà bíi náà òun náà òun náà ó súnmọ́ Ọlọ́run. Èyí tẹ̀dá bá lè kà la lè kà, Ọlọ́run nìkan ló mọ̀. Ní tó bá mú àṣàṣì tí máa mú yẹn gbàgbéra, tásàṣì bá tásàṣì tán yóò gbàgbéra, yóò máa sùn. Àṣàṣì máa jẹ́ èèyàn jẹun àjẹjù. Tásàṣì bá tún wá kẹ̀kí tán, èèyàn tó lè jẹun. Àṣàṣì tó máa jẹ́ kéèyàn wọ́n gbóúnjẹ tìyàn ó sì ní mú jẹ, ìyẹn lè má jẹun fọ́sẹ̀ kan. Àṣàṣì mi èèyàn máa jẹun àjẹjù, èèyàn máa sun àsùjù. Àṣàṣì mi èèyàn ní lè jẹun. Àṣàṣì mi ń bẹ gbogbo èèyàn pátá, àti ọ̀rẹ́ rẹ o, àtẹ̀gbọ́n rẹ o, àti ìyá rẹ o, ní ọmọ rí wọn pé àwọn ni wọ́n ń pé ẹ má bá ẹ ti bu nǹkan sí, torí pé òun náà ni wọ́n. Á padà máa ṣàlàyé, ọjọ́ ti lọ. Kí wàá ní solution? Òróró mẹ́ta báyìí náà, òróró mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lọ́wọ́ wà ẹ kà dúkìá sí, ẹ máa tẹ̀lé mi kálọ ibi tó lọ́nà bá ní ká ṣàlàyé bí owó aláta, owó tí wọ́n fi dìbì èèyàn ni wọ́n fi dìbì tọ́wọ́ ká tú ọ sílẹ̀, ìwọ lè tú yẹn lẹ̀, ìwọ náà rí tú sílẹ̀, ìwọ rí lọ́rọ́ tí ìwọ náà rí bọ́ tí rí ìwọ náà rí tú sílẹ̀ wọn. Ta ní ń ṣe wọ? Kí ni wọ́n fi dè wọ́? Owó aláǹtakùn ní àbí òkun tí wọ́n fi di ẹran? Àwọn èèyàn wá ń fa àwọn èèyàn solúsà tí ò lọ ń pa ẹ̀. Ẹlòmíràn ni wọ́n ní kí wọ́n lọ wá òkun. Àwọn àfáà mùsùlùmí wọn ní tí ń ṣe òyìn káwọn tó lè bọ́ yọ ń bẹ, àwọn lọ wá òkun tí wọ́n fi di ẹran, wọ́n fi sun ẹran, wọ́n wà tán kókó lọ́nà 11, àwọn wà kí bọ́ àdá wọlá wọlá quwwata illa billah. Àwọn tó àwọn wà wà káwọn tó fi dẹ́ra àwọn lẹ́sẹ̀. Káwọn wà kí ló dé mùsùlùmí. Subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka